Ní ń bẹ lórí oyè tó já láàfin ọba alágbára Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú, kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Àwọlẹ̀ náà ń bínú ńlọ bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní gbógun ọ̀bá pa ó lé ọba, kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ọwọ́ sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ yìí? Ẹ gbọ́ gbogbo ìtàn tí bàbá Lánrewájú Adépọ̀jù sọ. Àwa mú fídíò nínú Tani Fúlàní tí mo ṣe, a lò sí bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀, à ń jẹ́ kó máa bá mu pẹ̀lú bó ṣe ń sọ, torí pé part of Tani Fúlàní tí mo ṣe àti ewì tí bàbá yẹn ké, wọ́n dọ́gba, wọ́n dọ́gba. Ṣé bí Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, wọ́n á bá àròbá. Àròbá rèé, bàbá àtàn ni. Báwa Yorùbá tá a ṣe ní soft spot fún Fúlàní, tá a ṣe láàánú Fúlàní lójú, tá a ṣe nífẹ̀ẹ́ wọn, tá a fọkàn sí pé kan náà ni wá, tá a tiẹ̀ rò pé àwọn tó ń sọ̀rọ̀ wọn, wọ́n ń parọ́ mọ́ wọn ni. Ṣe bí bọ́mọ bàbá tàn ṣe bá bá àròbá, ẹ ṣe lọ kàtàn ìtú tí Fúlàní ti fi wá pa, ìtú tán ti fi wá pa sẹ́yìn ní generation tiwa yìí, àti ìtú tán sì tún fi wá pa lọ́wọ́lọ́wọ́ ní generation wa yìí, ìtú tán ti pa fáwọn bàbá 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 wa, ìtú tán pa fáwọn ọmọ wọn sìn, ìtú tán pa fáwọn bàbá wa, ìtú tán pa fáwọn ọmọ wọn, àti ìtú tán sì ń pa lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣe lọ kàtàn pa ẹ̀. Then kẹ́yìn náà kẹ́ ẹ wà, kẹ́ ẹ máa wo bí trend of things ṣe ń lọ ní Nàìjíríà, kẹ́ ẹ lè mọ̀ pé Fúlàní è ṣe ẹni téèyàn, ejò pátápátá ni wọ́n. Ẹ̀yìn tí rẹ́ni tó kódà àwọn tó ń pera wọn léléjò tán láwọn lóògùn ejò, at the end of the day, nínú history tá a ti gbọ́, ejò náà ní padà pa wọ́n gbẹ̀yìn. Wọn yàtọ̀, Fúlàní ò yàtọ̀ sí ejò apanirun. Irú ìtọ̀kanlẹ̀ gbọ́ yìí lẹ́nu bàbá Lánrewájú Adépọ̀jù, kọ́ ló ń bá mi fọ̀rùn kẹ́ bàbá yẹn. Ẹ jẹ́ ká lọ jókòó, ká máa gbọ́ àwọn ọ̀tàn yìí, á lè fi mọ̀ pé ṣe là ń gbé, là ń fi àparò sábẹ́ tá à ń gbé ká. Ẹni bá wọ́n àparò ṣe ń yọ ọkà jẹ lórí ebè, ó máa yọ báyìí, ó máa tú báyìí ni, á dẹ̀ ṣàgbàdo díẹ̀ jẹ, ó parí nù. So mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́ o. Ó tí mo bá wá lónìí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan.
Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́jọba, ẹ̀yin ọba wa, ẹ̀yin olóṣèlú tẹ́ jẹ́ Yorùbá, ẹ mọ̀ fúnra yín nù ọkàn yín pé Fúlàní ò nífẹ̀ẹ́ yín o. Ẹ dẹ̀ ní sòdodo, ẹ sòdodo kẹ́ ẹ pín Nàìjíríà kí kálukú máa lọ́n lọ ẹ̀. Ẹ sì ẹ sọ pé wọ́n Nàìjíríà lẹ́ ń ṣe. Kí ni Kánú ṣe? Kí ni Kánú ṣe? Ọ sòdodo. Kí ni Sunday Igboho ṣe? Ọ sọ fún yín pé kẹ́ mọ́ pa àwọn family òun mọ́. Ẹ kí ni mo ṣe? Ẹ̀yin Yorùbá, ẹ̀ tún wá ronú torí pé mo ní kí Sẹ́ríkí Sálíù kúrò ní gàgà, kọ́mọ jíyàn gbé, kọ́mọ pààyàn mọ́, kọ́mọ boko àwọn fàbá ajẹ́ mọ́. Buhari nìkan lọ pa mí, ọwọ́ lé mi kóòlù láti 21. Ẹ̀yin Yorùbá dẹ̀ wà ń bẹ̀, ẹ̀ dẹ̀ jókòó, ẹ̀ sọ pé kí n máa bọ̀ nílé, ẹ̀ sí account mi fún mi, ẹ̀ free mi. Kí ni mo ṣe fún yín? Ebi Buhari lọ́wọ́ à ń bẹ̀rẹ̀, à ń pariwo pé Buhari. Nígbà tí Yorùbá débẹ̀, sọ bẹ́ẹ̀ kí Yorùbá sọ pé ẹ tiẹ̀ sí account Sunday Igboho fún ẹ, free Sunday Igboho, ẹ yọ wanted kò lè rẹ yóò free kọ́ wọnú ìlú náà. Kí ló ṣe? Mi ò pa yẹn, mi ò jalè, mi ò ṣe nǹkan kan. Ẹ̀yin náà fọwọ́ lẹ́rìn ẹ̀ bu ẹ̀kẹ́ dì mú, ẹ̀ sọ nǹkan kan àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, èmi mọ̀ kọ́ lọ́wọ́ sọ̀rọ̀ nù ayé mi jọ kan. Màá dẹ̀ wọlú bàbá mi, ẹ̀ ń tanra yín. Nígbà tí mo ti lè ohun tó dẹ́rù bà mí jù tẹ́lẹ̀ náà ni òkú ìyá mi. Mo sì ti sín, mo ti free ẹ̀.
Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Mò ń bọ̀, mi ò tí ì dé. Mò ń bọ̀, mi ò tí ì dé. Kí ló dé? Àní ẹ fi àjẹ mẹ̀kúnnù, ẹ jẹ́ kára ó tu mẹ̀kúnnù, kára dẹ̀yìn, kí ìgbésí ayé àwọn ọmọ tí náà lè nítumọ̀, kára ó lè dẹ̀yìn náà níwájú Ọlọ́run. Ara dẹ̀ ní ẹ lè sọ ní ẹni àní ẹ fara dẹ mẹ̀kúnnù kára ẹ. Ok, ẹ sọ olóṣèlú kan tó kó ìjọba tó níláárí, ẹ júwe ẹnìkan pé olóṣèlú eléyìí ńgbà tó kó ìjọba tán o, wọ́n tó ń gbọ́. Bàbá Ọbásanjọ́, àwọn nìyẹn, gbogbo wọn nìyẹn. Ẹ bàbá Ọbásanjọ́ ní àwọn náà rìn kiri bí nàkí yẹn, àwọn náà rìn kiri bí àgbà nàkí yẹn. Kí ni gbogbo wọn yẹn? Èmi ò bú yín o. Ẹ̀wọ̀n ẹ̀ ṣe tó kó mo tó ti ń sẹ́ kí èmi ò bú ẹnì kankan, mo ti dákẹ́, mi ò bú yẹn, ṣùgbọ́n kò dáa. Bàbá wa lẹ jẹ́ ẹ bàbá wa lẹ jẹ́. Àfi kẹ́ bọ́tà kẹ́ mọ pàṣẹ fáwọn ọba, kẹ́ mọ sí ẹ dìde, ẹ jókòó. Ohun tẹ́ mọ̀ náà nìyẹn. Ẹ ní plan gidi kankan fún Yorùbá. Ẹ̀sìn lọ́mọ Yorùbá ni wọ́n dẹ̀ sọ pé Ìgbò ni àwọn ń gbìjà yín pé kì í ṣe Ìgbò. Sáwọn tó sọ pé Ìgbò ní ṣe wọ ìjà rẹ yín sì ẹ ṣé báyìí káyọ̀ sọ̀rọ̀ kẹ́ sọ pé kí ni Sunday Igboho ṣe, ẹ fi lọ́rùn lẹ̀, ẹ sọ kankan, ẹ ọ̀hún sí jùà jùà jùà, ẹ bá jùà jùà yà káàkiri ṣí ọ pẹ́ tutọ́ sí lára yẹn àgbà yà òsì yìí pẹ́ ìkànnì Ọlọ́run tó gbé ọmọdún ọmọdún sáwọn ọmọ ọdún yín. Ẹ fẹ́ kẹ́ni kankan bá record tí bàbá Ọbásanjọ́ ohun tí ń ṣe bàbá ni pé bàbá ò fẹ́ kẹ́ni kankan bá record wọn. Wọn ò fẹ́ kọ́ ọmọ Yorùbá kankan débi tó ga mọ́, wọn fẹ́ kọjá wọn nìkan. Ẹ̀sìn president láyé ológun, ẹ tún sọdún 8 láyé alágbádá, kọ̀sẹ́ni tó nírú luck yẹn tó ẹ̀ dẹ̀ wúlò kankan fún Yorùbá, ẹ̀ ní wúlò kankan láti bí síbẹ̀ fún ẹ̀ sọ́dà bẹ́ẹ̀. Ẹ ṣe láyé ológun, ẹ rí ṣe opportunity ńlá lẹni. Kò sí ẹnì kankan ọmọ Yorùbá kan tó ní opportunity. Ẹ wá fẹ́ kí Yorùbá kankan bá record yẹn, ẹ wà mọ bínú ọmọ Yorùbá kankan. Gbogbo ọmọ Yorùbá tó bá ti wà ń kó báyìí, mọ bínú wọn ni. Ẹ mọ bínú bàbá Ọbásanjọ́, mọ bínú gbogbo ọmọ Yorùbá. Bí wọ́n sì ṣe tó fi yọ bàbá mi ń pò náà ní Rasidi Ládọjà, wọ́n yọ ń pò ní lágídí sígbèsè ayé lẹ́nu yẹ. Ẹ ṣe láyé ológun, opportunity ni bàbá Ọbásanjọ́. Ẹ tún wá ṣe ọdún 8 láyé alágbádá, kò sẹ́ni tó bá record yẹn. Ẹ wá fẹ́ kẹ́ni kankan tó bá record yẹn mọ́. Ẹni tó bá ti wá wà níbi kan báyìí, tó wà ń pò kan báyìí, ẹ mọ̀ bínú wọn ni. Tó ẹ̀ Ọlọ́run wọlé ayé pé bẹ́ẹ̀ ti dà wọn bàbá wa tó jọba láàmú gbà tẹ́lẹ̀. Ẹ dìde, ẹ jókòó. Tẹ ẹ fáwọn bàbá ọba yẹn níjọ́ yẹn tẹ́ ṣe yẹn, ẹ dójú táwọn bàbá yẹn ni. Ntìjú lẹ́ bá kò láyé pẹ́. Mo sọ bẹ́ẹ̀, àṣẹrẹ́gùn kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe. Ẹ lè ṣe ju tẹ́ ṣe yẹn náà lọ, ẹ lè ṣe ju tẹ́ kẹ́ lémi kó lu yẹn náà lọ. Kí lè fẹ́ ṣe? Ẹ sáà lè wá pa mí bí tí mo wà yìí. Bẹ́ẹ̀ dẹ̀ pa mí, ẹ lè ṣe nǹkan kan lẹ́yìn kẹ́ pa mí. Kí lè tó fẹ́ dá? Ẹ̀yin náà ká kú náà ni. Bẹ́ẹ̀ pa mí nìṣẹ́ kù àbẹ́ẹ̀ ni kú. Tẹ́ bá ti mọ̀ pé tó bá jẹ́ pé kú ní ọ̀pọ̀ yìí náà ọ̀lẹ́dì yín. Gbogbo ẹ̀ sọ pé kán lọ pa mí, tẹ́ ń ṣe wúruwúru, tẹ́ ń pariwo ìyá, tẹ́ ní kán lọ pa mí, tẹ́ ń sọ pé ẹnu rèé rọ̀ ṣé bẹ́ẹ̀ ni ó kù ọ̀lẹ́ndì yín. Èmi rò pé ẹni kú pé báyà pé ẹ lu agbára yẹn táyọ̀ fi tán. Ẹ̀yin olórí búì, ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ mi, pẹ̀lú ògo Ọlọ́run, ọjọ́ Sunday màá jókòó bí náà, màá ṣe gífì fẹ́yìn tẹ́ jẹ́ tèmi, kájọ gbára gbádùn ara wa nínú owó tíjọba ìjọ Jámánì fún mi, kí mi náà kí n be happy, kí n fi dúpẹ́ pé mo wà láàyè lẹ́nìí, kí n fi be happy fáwọn tèmi pé mi gan wà láyé nú tórótóró tí German fún mi, kí mi náà fẹ́yìn náà bẹ́ẹ̀ kò ní bàjẹ́ fún yín. Àjọ yìí wa pé á bọ́ lọ wọ́n jọ kan tó bá pẹ́ títí akílò ló pè bàbá ibi tí wọ́n ṣe yóò ṣe bàbá lójijì táyà ẹnibọ́dì ọjà.
Ṣé kì í ṣe òótọ́? Tó bá pẹ́ títí, akólòlò á pè bàbá. Ẹ wo bàbá yìí, ọ̀wọ́n tí wọ́n ti ṣe ṣégè fún ọ̀pọ̀ gan. Tí ẹ bá wo picture tó wà wájú yẹn, láti gba ayé Murtala Muhammed, tí ó jẹ́ àwọn oní deputy ẹ̀ ńgbà yẹn tí wọ́n pa Murtala Muhammed. Ìtàn sọ wípé bàbá Fẹlá Aníkúlápó Kútì ló gbé Ọbásanjọ́ jáde lẹ́kọ̀ọ́ tó gbé lọ sí Ẹ̀gbá. Kí ló fi san Fẹlá? Kí ló fi san? Ó pàpà ṣé tí wọ́n fi san màmá Fẹlá sọ̀kalẹ̀ ṣubú látòkè sílẹ̀ ni. Ikú yẹn ló pa màmá yẹn. Tí ẹ bá rántí pé Ọbásanjọ́, kí ló ṣe ń porúkọ ẹ̀, màmá Fẹlá, ó dìídì kó ìgbẹ́ tó lọ dà síwájú Mayon Barracks ni. Tí ẹ bá rántí, ẹ̀yin tẹ bá wà, àwa wà kékeré ńgbà yẹn, tí àwọn àgbàlagbà tẹ bá rántí ìtàn yẹn, bó ṣe dìtẹ̀dìtẹ̀ fún bàbá Awólọ́wọ̀ nìyẹn tí ò jẹ́ kó wọlé. Bó ṣe dìtẹ̀dìtẹ̀ fún Abíọ́lá nìyẹn tó fi pa Abíọ́lá. Bó ṣe dìtẹ̀ mọ́ wọn sójà káàkiri tó yẹ pé wọ́n dárúkọ bàbá kan, bàbá Ògúnríbidó. Ẹ bá mi sọ ìtàn yẹn torí ẹnu yín ló máa ti dùn jù.
Bàbá tí wọ́n jọ wà nínú army tí ó lọ fẹjọ́ ẹ̀sùn tí wọ́n fi ṣe kí ni tí wọ́n fi.
Bẹ́ẹ̀ ni, Major Major General Olútóyè lórúkọ wọn.
Ẹ ṣe, ẹ bá mi sọ fún ọmọ Yorùbá.
Ẹ bá máa fẹ́ kí ní tẹ́ ń play lẹ́ẹ̀kan yẹn, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ dáadáa nítorí pé ó wà educating gan. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́.
Àṣàbí ló pe màmá yín. Àṣàbí ló porúkọ màmá yín. Bàbá Ọbásanjọ́ wọn náà, Ṣàbí lórúkọ màmá yín. But màmá yín ò kì í ṣe Yorùbá. Wọn ló wá láti inú pé ó wáṣẹ́ wá sí area Abẹ́òkúta yẹn ni. Gbogbo òye mi n tí mo gbọ́ ni mo sọ fún yín yẹn. Yẹn ló ń pè ní allegedly. Mo wá expect nígbà tó ti ń gbé jáde pé ẹ̀ kì í ṣe ọmọ alágbájá, ẹ̀ kì í ṣe tàmọ̀dù, kẹ come out with your full chest, kẹ wá debunk, kẹ wá whatever, kẹ jẹ́ káyé mọ̀. Bẹ́ẹ̀ yẹn bá bí mi ta ìyá mi àti bàbá mi, kò sí ní tó bá dùn bẹ́ẹ̀. Very proud of both of them, especially màmá mi, because bàbá mi polygamous man ni. Mo lè ní bias díẹ̀, but màmá mi, obìnrin tó rẹwà ní, a woman with inestimable qualities. I'm not I'm as a matter of fact, mi tí mo bára mi lẹ́yìn lẹ́yìn, Ọlọ́run àti ìyá mi ló gbé mi débẹ̀, torí àwọn lessons kan, wisdom kan tí ìyá mi tó ti fi pàrokò fún mi nígbà tí mo wà ní kékeré. Ó jẹ́ kí n ní ìbẹ̀rù Ọlọ́run, torí Ọlọ́run náà máa sọ fún mi mọ́ mi, kò sí nǹkan tó ṣe tọ́lọ́run ò rí, àṣepamọ́ ló wà, kò sáṣe gbé. Gbogbo ẹ̀ ní màmá mi ti fi tó mi láti kékeré. So I'm a stickler for justice, for fairness, for equity, for godliness, for righteousness, for holiness. Ọwọ́ ìyá mi ni mo ti gbà. I got boldness from my dad. My dad is bold. He was a bold man, charismatic. My father was like an orator. When he comes out to talk, you will be convinced. Bàbá tèmi, wọ́n dẹ̀ máa ń ṣe campaign fún Awólọ́wọ̀ ni.
Bàbá Dr.
Ẹ tún máa ṣe nǹkan mi contrary to the loyalty of the Fulani fún pé tọ́lá làwọn gbé débẹ̀.
So clear díẹ̀ ní ìsìn, bàbá Ògúnrìbídó?
Wọ́n gbọ́, wọ́n máa gbọ́.
As long as wọ́n máa ti fún yín ní privilege and
Bàbá tí wọ́n sọ pé wọ́n ní kó wá kàwé yìí, tí màmá yìí tó dárúkọ yìí, ọ̀mọ̀wé yìí, Ṣóyínká, bó ṣe lára yẹn náà nìyẹn. Ìyẹn kì í bá sọ̀rọ̀, yẹn máa ń yẹ̀ ẹ́ lẹ̀ báyìí ni. Bàbá Ògúnrìbídó, mo sọ sí ẹ bá gbóhùn sókè.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, àjíá. Ẹ kú ètò, ẹ kú iṣẹ́. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa o, a kú ilé, ẹ kú jọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́, ẹ ṣe gan ni, ẹ kú àdúró ti gbogbo ìgbà. Ojú tẹ́ ẹ fi wò wá kò ní fọ́ o, etí tẹ̀dẹ̀ fi ń gbọ́ alágbára ṣe Ọlọ́run àti àwọn alálẹ̀ Yorùbá kò ní di o. A máa máa rí ire bára wa ṣe ní lágbára ṣe Ọlọ́run. A máa dé ilẹ̀ ìlérí, ayé fẹ́ ayé kọ̀, torí pé nǹkan tá a gbé lọ́wọ́ yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run ni pé àwọn èèyàn tèmi gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn. Ẹ ṣeun, àjíá. Wọ́n ní tọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. Wọ́n ní àrọ́bá ní kíni òun ní bàbá ìtàn. Ẹ̀yin bàbá mi àti ìyá mi, ẹ má bínú pé mò ń pa òwe, ọwọ́ yín náà ni mo ti gbà. Wọ́n ní òwe ní ẹ̀sìn ọ̀rọ̀, tí ọ̀rọ̀ bá sọ lòwe la fi ń wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, nítorí ìyà, àwọn tó tiẹ̀ mọ ìtàn nípa ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti fi ìyà pa wá lórí, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ wa kò pé mọ́ nítorí ìyà. Torí pé tí wàhálà kan bá bẹ́lẹ̀ lónìí, tá a bá sì ń ké gbàjarè, a ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, kó tó tó dọ̀tún la ẹ̀mí ti bẹ́lẹ̀, a tún ti gbàgbé tìjẹ́ta yẹn. So mélòó gan la fẹ́ fi ọkàn rò, mélòó la fẹ́ fi ara gbà pẹ̀lú ìyà tó ti ń jẹ wá láti over 100 years nílẹ̀ Yorùbá? Torí a lè máa sọ̀rọ̀ nípa independence, àwọn bàbá wa jẹ́ ká mọ̀ wípé láti 1900 ni wọ́n ti ń fi ọrọ̀ ilẹ̀ Yorùbá bọ́ wọn ní òkè ọya, kí aláàbọ̀rùn kó tó wá di ẹ̀wù àǹkẹ́tẹ̀sẹ̀ tó wá mọ́ officiate or make it official ní 1914 amalgamation. Ká má ẹ̀ṣẹ̀ wá sọ pé tí tó fi sún kẹrẹkẹrẹ dé 1960 tá a gba independence. Àwọn ọ̀tá yìí, wọ́n ti dúró, wọ́n ti rí wa gẹ́gẹ́ bí ọmọlúàbí, wọ́n dẹ̀ ti rí pé a ní àmúmọ́ra, a dẹ̀ ní àfaradà, a dẹ̀ ṣèyàn.
A dẹ̀ fi ìwà a fi jọ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run kọ́kọ́ dá sí orílẹ̀-èdè alààyè. Tá a bá tiẹ̀ mọ ìtàn yìí, nígbà tó bá dọjọ́ iwájú, tí Yorùbá Nation bá dúró, ibi tá a ti ṣẹ̀ wá, àṣírí yẹn máa tú ẹ̀, nítorí pé gbogbo alágbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní ẹjọ́ mẹ́ta yẹn nígbà tí artificial intelligence tó trace ìran Yorùbá, tó trace ẹ̀ débò dé Egypt, pé àwa gan la ní Egypt, kó tó sún pé wọ́n tì wá wá sísàlẹ̀ ni. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. So nípa bàbá Ọbásanjọ́, mo rò wípé kò ń ṣe nǹkan tó yẹ kó jọ gbogbo wa lójúmọ́. Màmá ṣàlàyé kan nínú àwọn àlàyé tó ń ṣe wọ́n látìgbà tí gbogbo àwọn èèyàn ti ń sọ̀rọ̀ pé kò ń ṣe ọmọ Yorùbá, àti ìgbọ́ kí bàbá Ọbásanjọ́ kó ṣe àwọn àlàyé nípa ibi tó ti ṣẹ̀ wá. Àdẹ̀ tí rámì nípa bàbá tó bí kó gbé fótò jáde pé bàbá mi lélẹ́yìí. Ẹ gbogbo bàbá tí wọ́n dẹ̀ ń gbé jáde tí wọ́n ń tẹ̀ ní Oyèròkò àbí kí wọ́n ń pè é tán ní Ìgbò tán ló wá tán ní former prince kan ní àbí king kan ní sóníṣà àbí nǹkan kan. Ààrẹ bàbá Ọbásanjọ́.
Anambra State.
Anambra State. Ẹ wọ́n ní bàbá Ọbásanjọ́, wọ́n ní kò àti gbọ́ kó dispute ẹ̀. Àwọn àlàyé tí bàbá ṣe àmì táwọn màmá wa ṣe, bó ṣe rí nìyẹn, torí pé gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá yìí, tí bàbá Ọbásanjọ́ bá jẹ́ ẹni tó ní ẹ̀jẹ̀ Yorùbá lára, ó yẹ kó mọ̀ wípé inú ìgbèkùn ni Yorùbá wà. Alẹ́ tó fi Yorùbá sí ní ìgbèkùn, bàbá Ọbásanjọ́ ni, gẹ́gẹ́ bí ìtàn tí Ájì Àtàn ti ń ṣe lálàyé fún wa. Ó jẹ́ dùn ọkàn fún mi pé àwọn nǹkan tájà fẹ́ play yẹn, mo fẹ́ kàn ì play ẹ̀, àyè a máa rí pick, nítorí àwọn atrocities oríṣiríṣi tí bàbá yìí tí wọ́n ti commit, àwọn ilẹ̀ tó ti da àwọn ọmọ Yorùbá, gbogbo wọ́n ṣe fi ọmọ Yorùbá tán sọ wọ́n di ẹrú ní abẹ́ Fúlàní, tán fi wọ́n sí abẹ́ ìgbèkùn, bí nígbà tí wọ́n wà ní ojú tán wà ní Ṣàngó Òde gẹ́gẹ́ bí military pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn, àwọn Akínrìnádé, àwọn bàbá General Olútóyè tó jẹ́ ọba ń sìn ní Èkìtì State. Gbogbo àwọn àsìkò yẹn, wọ́n ròyìn fún wa bó ṣe jẹ́ pé ìṣe ni bàbá Ọbásanjọ́ ó láì dí àwọn Fúlàní. Bàbá Olútóyè ó máa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan wípé nígbà tán rí bí àwọn Fúlàní bó ṣe ń pín ipò fúnra wọn, tán dẹ̀ ń sọ àwọn ọmọ Yorùbá di ẹrú ní military, wọ́n ní ó pe àpèjọ àwọn ọmọ Yorùbá kan pé, "Ah, nǹkan tó ń ṣe yìí, ẹ jẹ́ ká sọ fún yín pé kò tọ́. Àwa tí a jẹ́ ọmọ Yorùbá, gbogbo àwọn tó ń pín sípò yìí, a kàwé jù wọ́n lọ, amòye jù wọ́n lọ, àwa fúnra wa a mọ gbogbo bí nǹkan ṣe ń lọ jù wọ́n lọ. Kí ló wá dé tán fún àṣẹgbẹ́ tó ń kó àwọn tí wọ́n sí iwájú?" Nígbà tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní Ọbásanjọ́ kúrò láàrin wọn, ó dẹ̀ lọ bá ẹ̀ talento wà ní ẹ̀mí mi ìrántí ẹni tó wà ní orí ipò nígbà náà lọ́hùn. Nígbà tó lọ bá yẹn, ìyẹn láti pe àwọn wọ̀nyí, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́ ọ̀nà tó yẹ pé bàbá Olútóyè, orí rédíò báyìí ló ti gbọ́ retirement announcement ẹ̀. Wọn fún lẹ́tà officially. Ọ̀pọ̀lọpọ̀ wípé nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n lọ pè é mìíràn tá tiẹ̀ ṣé kó ṣe Murtala ni àbí one of the former head of state tó serve lọ́ndẹ̀ ẹ̀ngbà yẹn, pé kó wá nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn. I think it was Yar'Adua. Ó dàbí pé as at that time, ó dàbí ó ń deputize for Yar'Adua as at that time. Ó wá ṣe àwọn àlàyé wípé nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn tó wá sọ lójú lágbájá tó dúró yìí, ìyẹn wá jẹ́ top military officer gbogbo pé I think it was Yar'Adua then as head of the army ńgbà yẹn. So nígbà tí bàbá àwọn ọmọ Yorùbá sọ pé ètò tó ń ṣe láti máa fi àjọ ọmọ Yorùbá ní military, tó ń side track wọn, tó ń fún wọn ní ẹ̀tọ́, pé ẹ jẹ́ káwọn náà papọ̀ kán lè rí i pé ajàfẹ́tọ̀ọ́ wà, ó wá lọ gbọ́rọ̀ yìí, ó lọ gbé bá àwọn Fúlàní, tó fi jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí sack àwọn ọmọ Yorùbá. Kódà ibi tí mo fẹ́ kí àwọn àlàyé káwọn èèyàn kọ́rọ̀ yẹn kó yé wọn dé, bàbá bàbá, I mean, àwọn àlàyé tí bàbá wa tó ṣe lẹ́ẹ̀kan yẹn lórí àwọn nǹkan tí bàbá mi Sunday Igboho tó sọ, ó ṣe lálàyé wípé gbogbo nígbà tán ja ogun, gbogbo àwọn effort Akínrìnádé, Benjamin Adékúnlé, Banjọ, àwọn tó ja ogun yẹn, tán ṣe ogun yẹn, wọ́n ní nígbà tán máa padà wá sí Èkó as the capital, wọ́n ní Ọbásanjọ́ ló jura ẹ̀ síwájú pé òun gangan gangan kọ́ lòun parí ogun. Àwọn tó parí ogun, ọmọ Yorùbá.
Di wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo wọn pátápátá ni wọ́n ní Ọbásanjọ́ ó destroy career wọn nípa propaganda, nípa sabotage, torí pé ó ń lá ìdí àwọn Fúlàní. Tẹ́ bá rí olóyè tó fi ìtara sọ̀rọ̀, ẹ gbọ́n náà, ṣé àwọn àlàyé tó olóyè ṣe, tí bàbá ẹni gan bá dání, ara lè tàyàn kọjá àyè. Ìdí ẹ̀ ni wípé ìwọ tó jọmọ káàárọ̀ òjíire, tó ní ẹ̀jẹ̀ káàárọ̀ òjíire ní lára, ara máa tán ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ ń sìn, bàbá Ọbásanjọ́ ti ń gbógun ti Yorùbá ń sìn fún 2027. Kí ni ogun tó ń gbé ti Yorùbá ń sìn? Bí ó tẹ̀ jẹ́ pé kò ń ṣe pé àwa tá à ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé Yorùbá làwa dúró fún bá a ṣe máa gbọ́ òmìnira. Kò ń ṣe pé bóyá àbí a fẹ́ sọ̀rọ̀ pé torí Tinubu fúnra ẹ̀ àtòun àtọbásanjọ́ àárín yàtọ̀, wọ́n ń tà wá ni. Ṣùgbọ́n àwọn láti ṣàlàyé yìí wípé lára àwọn àtakò tó ń fún Yorùbá nígbà tó wà ní head of state ní second term ní 1999, gbogbo alámọ̀ yìí pé nígbà táwọn military, nígbà tí wọ́n gbéjọba, nígbà tí Babangida gbéjọba kúrò lẹ́kọ̀ọ́ after the Orkar coup, àbí kí ló àmì tó gbéjọba kúrò, kí lórúkọ àwọn tó ṣọ́kà ní Orkar coup, láti ìgbà yẹn títí tí ó fi di 1999 tí wọ́n fi reconstitute civil rule, fún odidi ọdún 8 tí Ọbásanjọ́ tó fi ṣe ìjọba, kò fún Èkó ní owó. Wọ́n dẹ̀ àwọn tó dẹ̀ ìgbà tí wọ́n dẹ̀ ti gbé ìjọba kúrò lẹ́kọ̀ọ́, àwọn ìjọba tó ń gbé lọ sí Àbújá, wọn ò wẹ̀yìn wò. Lagos was in a state of dilapidation completely kó tó di pé Tinubu wá dé ní 1999. Tinubu dé ní 1999, for the whole of the period tó Ọbásanjọ́ fi jẹ́ president Nàìjíríà, wọ́n allocate anything fún Èkó. Such is the hatred with which Ọbásanjọ́ approach Yorùbás, torí pé a jẹ́ kankan níwájú ẹ̀. Ẹ̀yin tí à ń rò pé bóyá Ọbásanjọ́, ẹ̀yin tí à ń rò pé bóyá Ọbásanjọ́ ó ní àwọn kankan tó ní tó fi jọmọ́ Yorùbá, nígbà tí election ṣẹlẹ̀ ní election tó kọjá 2023, tí àjì àbá ní kọfà ṣe, máa fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá kan gbọ́ ní àṣálẹ̀ yìí. Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n ti rí sign wípé wọ́n máa declare Tinubu as the winner of that election? Ìyẹn lè máa fi mọ̀ wípé ẹ̀jẹ̀ máa ń rùn, nítorí pé kí ni? Blood is thicker than water. Gbogbo ẹ̀yin tá à ń fojú ọmọ Yorùbá wo Ọbásanjọ́, ẹ lọ gbọ́ àlàyé tí Ọbásanjọ́ tó ṣe fún Donald Duke àti kí lórúkọ ẹ ti ń jẹ́. Ẹ rí àwọn àmì wípé gbogbo àwọn àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, Ọbásanjọ́ ó mobilize àwọn Ìgbò kó má jẹ́ kí election yẹn kó dúró. Wọ́n ní pánsá ò fúnra ó já sígbó, àjà ò fúnra ó jì wálẹ̀. Wọ́n ní onílé tí ò bá fura, wọ́n ní kí ni olè ló máa kó ẹ̀ tọ́. Wọ́n ní ẹ̀gbẹ́ ṣùṣù kì í gúnyàn lẹ́ẹ̀mejì. Gbogbo ìgbèkùn tí Ọbásanjọ́ gbé Yorùbá sí, ó pẹ̀lú àwọn tán ní Nàìjíríà di òní. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe tí a bá kúrò ní Nàìjíríà tí Yorùbá fi lè ní ìlọsíwájú títí ayérayé. Òdodo kan nìyẹn. A lè máa wò wípé ṣé bí Tinubu ló wà ní ìjọba, Tinubu wà ní ìjọba ń sìn yìí, àwọn ìgbésẹ̀ lóòótọ́ ó lè máa gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan nípa wípé VAT nǹkan kan. Well, ṣe rí àgbọ́n tẹni tó ń ṣọ́ ni gbogbo alátìrẹ àwọn àlàyé tí àwọn dọ́nàdà ti ń ṣe fún wa wípé ìgbésẹ̀ tí Tinubu ń gbé kò tẹ́ àwọn lọ́rùn. Àwọn ọmọ Yorùbá, ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa, nígbà tí Buhari wà ní ìjọba, wọ́n pa Yorùbá ní ìpakúpa, ẹ sọ̀rọ̀. Gbogbo àwọn àlàyé, àwọn oríṣiríṣi àwọn ìwà ìbàjẹ́ tí Buhari wù, Gbogbo wa la rí nígbà tí ó dèjọba, for the first 4 years, ó kọ́kọ́ lo ọdún 4 àkọ́kọ́ láti gba gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó ń lọ yáwó ní báǹkì tó jẹ́ wípé wọn ò rówó yẹn san, wọ́n ní kí EFCC kó lọ gbé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló gba import, tó fẹ́ gba import license tí ó gbogbo nǹkan tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Ó kọ́kọ́ fi ìjọba ọdún 4, ó kọ́kọ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́ pé nígbà tí wàhálà wọn bá máa dé, ká má bàa rí ba, ká má bàa rólùgbèjà. Gbogbo àwọn tó lówó nílẹ̀ Yorùbá, àwọn tó ní bank, tẹ́ bá rántí, in conjunction pẹ̀lú Lamido Sanusi, ṣe rántí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn báǹkì ọmọ Yorùbá tí Lamido gbà tó gbé fún Bukola Saraki? Tẹ́ bá rántí àwọn Akíngbọ́lá, gbogbo àwọn Access Bank, ṣé bí Access Bank tá à ń wò lẹ́ni, Ìjẹ̀ṣà ló ní Access Bank. Gbogbo àwọn ìgbésẹ̀ yìí náà ń gbé ní abẹ́lẹ̀ nítorí pé Fulanization agenda òun náà láti rí gbogbo àlàyé tá a ti ṣe láti bí ọdún 5 tá a ṣàlàyé fún yín wípé agenda wà. Ẹ jẹ́ ká gbára wa kó tó bọ́ sórí, kó tó bọ́ sẹ́yìn. Ẹ̀yin èèyàn wa, àlá tiwa ká gbọ́. Wọ́n dẹ̀ ní pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, èèyàn àtiró wọlé, eégún àtiró jáde. Ta ni ò mọ̀ pé ẹni tó wọlé òun ló gbé eégún jáde? Gbogbo àwọn àlàyé yìí, àwọn tó ní ìjọba yìí ní Nàìjíríà, gbogbo àyè tó ń fún Tinubu lọ́wọ́lọ́wọ́ ń sìn kò tó 20 to 30% of the entire governance. More than 70% of ìjọba yìí, ọwọ́ àwọn Fúlàní ló ìwà. Ìbá 30% tí Tinubu ní, òun ló rọra ń lò nítorí pé àwọn agbára kan wà tó jẹ́ wípé ó lè lò. Tí ó bá ní agbára látọjọ́ yìí, the Constitution of the Federal Republic of Nigeria, wọ́n ní ẹ change the constitution, ẹ try kẹ́ amend the constitution. Gbogbo àwọn nǹkan tí Buhari tó fẹ́ gbéṣe tí ò rí gbéṣe ní Tinubu bá wọn ṣe ní abẹ́lẹ̀. Ẹ wò, nígbà tó wà ní ìjọba, wọ́n sọ̀rọ̀ nípa Ruga. Ruga, àwọn ọmọ Yorùbá àdìde aláàfẹ́ ọmọ ńlá rán síná. Ìgbà tó wá ṣẹlẹ̀ ń sìn, Tinubu wọlé, kí ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n ṣe project nípa kí wọ́n ti ń pè dairy something. Ìyẹn ni pé Ruga through the back door nìyẹn. Ó wá kù sí àwọn gómìnà tó ń fi àyè sílẹ̀ láti filẹ̀ wọn sílẹ̀ fún Fúlàní láti gọ. Ìtumọ̀ Ruga, city city ni, establishment of major cities. Ó máa ní school, ó máa lọ hospital, ó máa ní títì, ó máa ní gbogbo ẹ̀. So òun náà fi gbé kí lórúkọ ẹ̀, dairy something wọlé sìn, tó fi di wípé ọgbọ́n ọgbọ́n wọ́n fi wọlé. Àwọn kan criticize nígbà tí Ṣèyí Mákindé tó ń bínú wípé kọ́ má jẹ́ kí Àbújá máa deal directly pẹ̀lú kíni, pẹ̀lú àwọn local government, nítorí pé látìgbà tí Buhari ti wà ní ìjọba ni wọ́n ti ń sọ pé wọ́n fẹ́ fi local government sí abẹ́ Abuja control so that àwọn ló máa pa àṣẹ láti gbé Fúlàní chairman wá sí local government ilẹ̀ Yorùbá. Nígbà tẹ́lẹ̀ ṣe bá ṣẹlẹ̀, láti Àbújá ni àṣẹ ti máa wá. Ìyẹn ni pé bí àṣẹ yẹn ṣe wá nígbà tí Buhari wà ní ìjọba, tí wọ́n lọ sí Ọ̀ṣun State, tí wọ́n mọ̀ọ́mọ̀ pé wọ́n jẹ́ kí Tinubu kó wí àjà fún Tinubu o. À ń sọ fún yín the political manoeuvre tó ń lọ táwọn èèyàn wa tí ò yé. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sábúrú tó máa ṣẹlẹ̀ tí Tinubu tó máa lose election ní both Ọ̀ṣun State and Lagos. Òfin yẹn wá láti Àbújá ni, executive kínní ni. Kí ló wá dé tí Tinubu, kí ló wá dé tó jẹ́ pé àwọn tó fẹ́ pín Èkó mọ́ra wọn lọ́wọ́, the conspiracy of the Igbos and the Hausa Fulanis, kí ló wá dé tí ò work out nígbà táwọn Yorùbá dìde wípé rárá, àní gbà? Ìyẹn ni pé àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó pẹ̀lú nǹkan tó yẹ fi Tinubu sí ìjọba tó rán wí wọ́n wọ̀nyí pé tó má dé ìjọba, tó má fún láàyè ẹ̀, òun náà àwa ló ń lò ní wákàtí ọ̀wọ̀ yìí tó fi stay ní ìjọba, tó rán mọ̀ wípé wọn ò fẹ́ lọ, torí omi tó ń mu àwa ni, oúnjẹ tó ń jẹ àwa ni, gbogbo ìrìnàjò ayé wọn àwa ni. Kí ni ìdí ẹ̀ tí ò fi sí iná Nàìjíríà? Nítorí pé Àtíkù òun ló ń distribute generators. So the entire world has made Nigeria a dumping ground for every Seeable products. The entire world is conspiring against Nigeria torí pé ilẹ̀ Yorùbá ni Olúwa bless jù ní gbogbo àgbáyé. Wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá àwa a ní àmúmọ́ra. Wọ́n wá lo àkómọ́ra, àmúmọ́ra wa, our good nature, wọ́n wá exploit ẹ̀ láti máa fi gbógun tì wá. Tí a tó máa jẹ́ Yorùbá níná, àwọn Àtíkù, àwọn ló ní àwọn tó ní Nàìjíríà nìyẹn. Port Authority wa tó pé àwa ńlá nìkan wa tá a maintain ẹ̀ kó tó di pé Ọbásanjọ́ kó tó gbé fún Nàìjíríà. Now ẹ lọ sí Port Authority. I was one of the first league of journalists to cover Nigeria Port Authority fún Punch newspapers for several years. Gbogbo àsìkò yìí inú máa ní bóyá ló wá ti ń fi àwọn òye yẹn hàn mí láti ìgbà yẹn ni mo ti máa ń rí ìgbèkùn tí Yorùbá wà ní Nigeria Port Authority. Ìgbà tí military gan wá as the administrator of Nigeria Port Authority, àwọn làwọn àgọ́ adábẹ̀ tán tó ń tán gbọ́n wá. Gbogbo àsìkò yẹn bá àwa tá a jẹ́ Yorùbá journalist, a máa ń sún báyìí ni, torí pé they are in full control. Ẹ wọ àti ayé ìgbà yẹn, látàyè military, they control everything about Nigeria. So àwọn àlàyé tá à ń ṣe, stepping stone tí Tinubu fi wọ̀jú kó fi wọ ìjọba yìí, nítorí ìgbé ẹ̀ta àgbẹ̀ tó mọ̀ yìí pé tí Yorùbá kúrò ní Nàìjíríà, gbogbo àwọn nǹkan tí wọ́n ń jẹ, òun lẹ ṣe rí Àtíkù, gbogbo wọn tán lọ ń bá Ọbásanjọ́, òun ni link wọn láti destroy ilẹ̀ Yorùbá. Ẹni pé tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ ń sìn, gbogbo wọn kóra wọn jọ, ó di ọ̀dọ̀ Ọbásanjọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ ẹ̀fọ́ Ọbásanjọ́ lẹ̀, ó dẹ̀ báyẹ̀ Yorùbá jẹ́, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ̀yin dẹ́ni ìlú, ẹ̀yin ló yẹ kẹ́ máa distribute oil rig. Oil rig is not even for individual ownership, it's a state asset tó yẹ kí state tó yẹ kó annex láti develop ìlú, kó lè máa rí owó kọjọ, kó lè máa rí àwọn èèyàn blackmail, kó lè máa kó yẹn síta. Wọ́n wá individualize oil rig. Tọ́mọ̀tẹ̀ máa sọ̀rọ̀ nípa oil rig, ẹ̀yin ọba ló yẹ kẹ́ máa fún àwọn tó máa jẹ́ governor, àwọn tó máa jẹ́ head of state, ẹ̀yin ló yẹ kó máa fún wọn ní blessing kan tó lọ dìbò fún wọn. Ìjà tá à ń jà fún yín nìyẹn. Ẹ̀yin ló ìjọ àwọn ọba náà pé ìjọba, wọ́n wá sọ wá di ẹrú, wọ́n wá sọ ẹ̀yin bàbá wa di ẹrú, wọ́n wá dà yín rígbòrígbò. À ń sọ fún yín, Ọbásanjọ́ ń sìn yìí, ó ti ń prepare Akínwùmí Adésínà, ó fẹ́ gbé kalẹ̀ fún 2027. Òun lẹ ṣe rí àwọn Àtíkù, àwọn El-Rufai, òun náà rí as the main link tó destroy Yorùbá fún wọn. Òun náà ṣe ẹni pé nígbà tó ọ̀rọ̀ ṣẹlẹ̀ náà last time tó sọ̀rọ̀ VAT, wọ́n kóra ọjà àwọn northerners, wọ́n wá sábẹ̀kúta, wọ́n wá bá ara nǹkan tí Ọbásanjọ́ ṣe ń lo agbára tó ń gbéraga sọ àníyàn, nítorí wípé ó mọ̀ wípé àwọn wọ̀nyí, òun lòun talẹ̀ Yorùbá fún wọn. Wọn ò dẹ̀ lè ṣe láláìsí tí ó wàá jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá rántí nígbà tó nígbà ilé ayé máa burú o, ẹ̀yin èèyàn wa. Nígbà tí àwọn northerners tó discover Tinubu wípé Tinubu, wọ́n ti rí bigger fish tó máa lò against ilẹ̀ Yorùbá. Tí ẹ bá rántí bó ṣe bẹ̀rẹ̀ sí wọ́ Ọbásanjọ́ ńlẹ̀ wípé ó ti overuse, he was now a spent force, ó ti outlive for usefulness ẹ̀. Wọ́n dán Ọbásanjọ́, wọ́n wá sọ̀rọ̀ sí ṣàkàṣàkà, kò wá jẹ́ kankan wọn lójú wọn. Ìyẹn gbà tán rí Tinubu ń sìn yìí, Ọbásanjọ́ tó ń dump ń gbà yẹn tán jẹ́ kó ní sè, òun náà wá lọ ń bá ń sìn ín. Ṣe ti rí pé inú ìgbèkùn lọmọ Yorùbá wa? A gbọ́dọ̀ gbára wa kúrò nínú nílẹ̀ Nàìjíríà, ká jẹ́ kí Yorùbá kó lè dúró. Àwa ni Ọlọ́run dá as the super power of the entire black race. Gbogbo àgbáyé ni wọ́n retí Yorùbá kó dìde. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, a lè pariwo jù báyìí lọ. Èémí kan péré lọ́kùn sọ alọ́kàn sí i. Tí a bá gbára wa, tí Tinubu bá lọ ọdún 8, gbogbo wa la ti gbọ́ àwọn signs tó wá láti north, tí àwọn north àwọn abẹ́yìn tí wọ́n ṣe ń pa wá nípakúpa. Fúlàní ti gba gbogbo Èkó tán, gbogbo Ìbàdàn, gbogbo Ọ̀yọ́ State, gbogbo ilẹ̀ Yorùbá ní Fúlàní ti wà. Lóòótọ́, tí tá a bá tẹ̀ máa lé wọn lọ́la, pẹ̀lú bọ́lọ̀ ṣe máa ràn wá lọ́wọ́, a lè lé wọn kúrò. Ṣùgbọ́n báwo la ṣe máa gbìyànjú láti gbára wa kúrò? Ọ̀pọ̀lọpọ̀ àwọn igbó wa ni wọ́n ti gbé àwọn ammunitions sí. Gbogbo alágbó nígbà tí Ọba Dàmídáfíà tó ń ṣe àwọn àlàyé fún wa àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé ní abẹ́lẹ̀ nígbà tí wọ́n fẹ́ carry out ethnic cleansing ní Yorùbá land. Gbogbo alágbó nígbà tí Brigadier Togun, the former Chairman Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State tó ń sọ ní 2021 wípé Yorùbá land has been encircled by the bandits. Ẹ̀yin ọba wa, ẹ̀yin èèyàn wa, ẹ̀ẹ́dẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yìí kò dẹ̀ jọ á lójú ká mọ̀ wípé ó yẹ ká papọ̀ láti wá security means láti bẹ̀rẹ̀ sí là Fúlàní, nítorí pé wọ́n ti wọ àárín wá ń sìn yìí, wọ́n dẹ̀ ti lọ di unitary system tó wà lókè òun tó fi ń command wọn látìgbà tó dẹ̀ ti ń gbé wa, tó ti ń pa wá. Ẹ bá mi ṣàlàyé, ẹni tó bá mọ̀, Fúlàní mélòó ni wọ́n gbé lọ sí court? Wọ́n dẹ̀ ń gbé ìbọn àgọ́rán káàkiri, AK-47, AK-49, wọ́n parade ara wọn láàrin ìgboro. And we are in a technological era tó jẹ́ wípé tó bá fẹ́ pinpoint gbogbo ibi tí àwọn bandits wà nílẹ̀ Yorùbá lónìí, through drones wọ́n á pinpoint ẹ̀. Ṣé ẹ mọ̀ yí pé Yorùbá land is under siege, is under the conspiracy of future extinction, is under the conspiracy of making us the most pauper in the entire world, of recreating the almajirism within the Yorùbá land? Gbogbo ẹ jẹ́ ká ronú, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká gbára wa lóòótọ́. Àwọn ẹ jẹ́ ká sọ fún yín, àwọn bàbá wa ń gbé ìgbésẹ̀, ìyà ò lè jẹ wá gbé. Ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ ń gbé tó wá nígbà tí wọ́n máa gbọ́ròyìn tán, sọ̀rọ̀ mi yé yín, àwọn tá à ń sọ yìí, àwọn gan máa bẹ̀rù láti wá, tó wọ́n mọ̀ pé àwa náà ń mú wa dè wọ́n. Ọ̀nà yìí pè yín wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Tí a bá gbalẹ̀ Yorùbá, ìran Yorùbá, gbogbo ìdílé pátápátá, they are in fact, wọ́n ti wà ní plan kan máa overrun nífẹ̀ẹ́. Gbogbo àwọn plans wọ̀nyí, Ifá ti gbọ́rọ̀ ìjáde more than 5 years ago tá tó ti ń sọ wípé wọ́n ti rí pé adé yẹn ṣe rí nǹkan tá à ń plan ní plan 2022, between February and April. Òun lẹ ṣe rí tó ń kọ́ àwọn all these people wá tán ni wọ́n wá lò fún election is beyond that. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún àwọn èèyàn wa, wọn ò dẹ̀ rí, wọn ò dẹ̀ gbọ́. Olúwa ti fún wa ní oore ọ̀fẹ́, ó lóun ti gba ilẹ̀ fún wa. Ẹ̀yin ní kẹ́ gbé ìgbésẹ̀, kò sí gbẹ̀tẹ́gbé òun Ọlọ́run lòun máa lọ́wọ́ sí i. Ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ nípa ordinary tax lásán, wọ́n ń gbọ̀n, wọ́n mọ̀ pé the exit of Yorùbá from Nigeria, it is going to spell doom for them. Ṣùgbọ́n ṣé wọ́n wá ń fi ọ̀rọ̀ wá fún wa gẹ́gẹ́ bí partner within Nigeria? Ẹ lè rí northern kankan kan kírun lẹ́yìn Muslim Yorùbá. Gbogbo àwọn kan yìí, ṣé àwọn wọ̀nyí ni wọ́n fẹ́ kí Yorùbá wá lead as president? Yorùbá ò dẹ̀ ṣe president Nàìjíríà rí. Ọbásanjọ́ kì í ṣe Yorùbá. Gbogbo evidence yẹn ẹ ti rí lálẹ́ yìí sìn. Nígbà tó ń fẹ́ declare result election 2003, Donald Duke, Igbo ni. Ó pọ̀ Ọbásanjọ́ ẹ, kí lórúkọ ẹ̀? Igbo ni. Òun lẹ ti gbọ́ lẹ́ẹ̀kan yẹn. Ìyẹn ni pé alliance, wọ́n ní blood is thicker than water. Ẹ̀jẹ̀ Ọbásanjọ́ inú Ìgbò ló wà. Wọ́n wá plant ẹ̀ sí àárín wa, wọ́n wá lò fún wa ni. A dẹ̀ ti gbọ́ pé nígbà tí ojú ti màmá ẹ̀ tó fi ṣèyẹ láàrin ìgboro, nígbà tó bí tó ń fojú ọmọ àlè wò, ló lọ kọ ìlà sí lẹ́rẹ̀kẹ́. Wọn ní máa fún. So gbogbo àwọn nǹkan yìí pápátá ló làwọn èèyàn ti sọ nínú ìtàn. So kí là ń ṣe tí ajagunjagun ni wà náà? Kí là ń ṣe tí a lè kóra wa jọ ká lè gbára kúrò nígbèkùn? Nítorí à ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé nǹkan àwọn people yìí, ethnic cleansing tí wọ́n lè carry out ní 2022, nítorí gbé gbogbo ìgbésẹ̀ tí àwọn ọmọ Yorùbá ń gbé àti rally tí wọ́n rí àti gbogbo bọ́n ṣe ń lé wọn kúrò ní igbó wa, tí gbogbo àwọn nígbà tó bá ń sọ̀rọ̀ wá ní àwọn Yorùbá ẹ, wọ́n dáwó, wọ́n jowó. Gbogbo owó tí ẹ̀ ń dá ń gbà yẹn, òun ni gbogbo àwọn agitators ń lò tán fi ra machine fún ẹ máa lé wọn lọ pẹ̀lú gbogbo yẹn. A ti gbàgbé àwọn tó tún jà fún wa tán ní kí àmà jẹ wá ká má pa wá run, ẹ̀ ń bú wọn ni wọ́n pa wọ́n, wọ́n gbowó, wọ́n ṣe gbá, wọ́n ṣẹ̀yìn. Ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká jìjì òdodo, ká gbára wa kúrò nígbèkùn Nàìjíríà. Tí a bá gbára wa, tá a bá fi rí ọdún 5, ilẹ̀ Yorùbá ò ní sí mọ́. Ẹ̀yin tẹ́ ẹ ní ifá, ẹ lọ dáfá. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ wòlíì, ẹ lọ fọmọ, ẹ lọ fi ilẹ̀ Yorùbá sínú, ẹ lọ fọmọ, ẹ lọ fi ilẹ̀ Yorùbá sínú ẹ̀mí, kẹ́ wo nǹkan tó fẹ́ happen ní ọjọ́ iwájú. Gbogbo àlàyé yìí tá a bá ń ṣe é, ó lè máa ká ọ lára, torí pé ó dàbí ẹni pé àwọn màálùú tá à ń jẹ yẹn, ó ti jẹ́ kò jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Gbogbo inú ẹ̀jẹ̀ ọmọ Yorùbá pápátá ni ẹ̀jẹ̀ màálùú wà, nítorí pé à ń jẹ ẹ́. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, ká gbọ́ra kúrò ní ìgbèkùn tá a wà. Inú ìgbèkùn lọmọ Yorùbá wà, kò dẹ̀ sí any solution kankan. Tó bá bá yín sọ̀rọ̀ nípa pé the South West Development Project, South East, Gbogbo ẹ̀ semantics ni, wọ́n kàn ń lo òyìnbó ni. Ṣé ìlú tẹ́bí pa àwọn ará ìlú tí wọ́n ró ń jẹjẹ náà? Gbogbo ala ti ń gbọ́ nǹkan tó ń sọ wípé àwọn ọmọ IMF ni, World Bank ni, inú ìgbésẹ̀ náà fi wá sí fún ọjọ́ iwájú. Nǹkan tó ń jẹ nìyẹn. Inú ìgbèkùn la wà pẹ̀lú wọn. Àwọn la lọ ń bàtà lọ ń ya owó lọ́wọ́ wọn. Ṣé àwọn owó yìí, ṣáwa náà kọ́ la máa san padà? Ìlú tí ò sí owó kankan tí Buhari gbé sílẹ̀, tá a dẹ̀ rí pé the reason ni wípé ó ti fi Nàìjíríà yá owó for more than 2, 3, 4 years kó tó kúrò ńbẹ̀. Wọ́n ti kó owó yẹn jáde. Gbogbo epo tó jáde ní Nàìjíríà látìgbà tí Tinubu ti wọlé, epo ọ̀fẹ́ náà kó lọ. A dẹ̀ fi kí ara wa gbọ́ nígbà tí Lamido Sanusi tó ní pé the Nigerian oil, wọn mítà ẹ̀, kò sẹ́ni kankan tó audit Central Bank Nàìjíríà rí, kò dẹ̀ sí anybody tó audit NNPC Nàìjíríà rí. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, wọ́n wá lùtù wá, àwa tá a nílẹ̀, àwa tá a lọ́rọ̀, àwa gbègbè ẹrú. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Àjíà, ẹ má lọ́rọ̀ mi pọ̀ jù. Inú ìbànújẹ́ ni ọmọ Yorùbá wà, àdẹ̀ ríra wa. Gbogbo bá ṣe rí wa tá à ń lọ party yẹn, more than 80% àwọn tó wà ní party, inú wọn dùn, ṣùgbọ́n wọ́n láti túraká torí pé Olúwa tó wá fi àṣà àti gbogbo nǹkan tó fún wa ní gẹ́gẹ́ bí tradition, òun ló fi ń tù wá nínú. Òun lè ṣeré àwọn ọmọ wa ń sìn, àti professor àti doctor, gbogbo orin náà kọ. Ìyẹn ni pé ká lè mọ ibi tí Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ dé. Ẹ wo ibi tí wọ́n end up sí just to survive. Wọ́n wá lé wa síta. Gbogbo àgbáyé akàwé Nàìjíríà ní under Awólọ́wọ̀, gbogbo wa kàwé, free education between 79 and 33. Àwọn tó wà ní house nsìn, ilé ìwé ọ̀fẹ́ ni wọ́n lọ, medical services ọ̀fẹ́ ni wọ́n gbà. Àwọn dà lónìí sìn, wọ́n wá fi àwa sí inú ìgbèkùn. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé Nigeria is not real. Amalgamation has expired 11 years ago, since 2014. So the legality of Nigeria as at this moment is even questionable. If tabari àwọn lọ́ọ̀yà wa tó lè gbé ìgbésẹ̀ that the amalgamation treaty was for only 100 years and it expired over documented in 2014, that has rendered every government in Nigeria from since 2014 till date as illegal government.
Bàbá Ògúnríbidó, ẹ ṣe ẹ, ohun náà ní bàjẹ́, làákàyè yóò ní dọ́bà lágbára ọ̀nà ojú òde ní tì wá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, òun náà lẹ gbọ́ yẹn. Ẹ bá wa ṣí ètò yìí o, ẹ jẹ́ kó débi tó bá dé. Ẹ rí i pé ọ̀wọ́n òótọ́ jáde níbẹ̀ lálẹ́ yìí, ọ̀wọ́n oríṣiríṣi òótọ́ ló jáde. Àtúnṣe ní lẹ́yìn o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣe ìpolówó ìwé bàbá yìí fún yín. Ìwé bàbá Akíntóyè, Yorùbá People, The Yorùbá People, òun nìyẹn, The Yorùbá People, ìwé bàbá Akíntóyè. Ìwé ńlá ni, ìwé tó tóbi ni, ìwé tó ní oríṣiríṣi nínú ni. Bàbá, ọdún 2 ni bàbá fi kọ ìwé yìí. Bàbá bẹ̀rẹ̀ sí kọ ìwé yìí when he was 90, 87. Wọ́n parí ẹ̀ nígbà tó wà ní 89. Ọdún 2 ni bàbá fi kọ̀wé yìí. Wọ́n kọ́kọ́ ti kọ̀ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó gbé sínú, tó gbé fún Amazon, wọn ò rí owó nídìí ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ìwé yìí is £100 fún bàbá. Postage is 6.99. Ìgbà tá à ń ṣe birthday Ìgbòho, tí olóyè Ìgbòho ní London bí, a ta ìwé fáwọn èèyàn, ọ̀wọ́n mẹ́rin kan, márùn-ún ni wọ́n àti ní èèyàn kan ní ìsìn. Wọn ò sanwó ìwé, wọ́n dẹ̀ gba ìwé yìí. Ìwé bàbá àgbàlagbà, nítorí tọlọ́run ọba. Tí ẹ bá mọ àwọn tí wọ́n gba ìwé bàbá, àbí ẹ̀yin tí ẹ bá wà lórí ìkànnì tí ẹ gba ìwé bàbá tẹ́ ẹ sanwó, àfi títóbi Ọlọ́run á fi bẹ̀ yín. Kẹ́yìn náà wò pé ìjọ kan ẹ máa dàgbà. Ṣé ó jẹ́ kí bàbá oníbàbá tí wọ́n ń jà fún wa, tí wọ́n dẹ̀ tún kọ ìwé wípé kí a fi ṣe kí ni, kí a máa fi ṣe ìrántí gbogbo history tó yẹ ká mọ̀ tí wọ́n ti parẹ́, tó yẹ pé ìmí inú wa ò mọ̀ tá àti ẹ̀ gbọ́, tí ó wà nínú ìwé yìí, ká má wàá sanwó ẹ̀, ká gbà á, ká dẹ̀ má sanwó ẹ̀, kó dáa. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́, ẹ tó bá fẹ́ ràwé yìí, ẹ kàn sí wa ní Yorùbá World Media. Bàbá Ògúnríbidó ni o, Dr. Zabi ni o, Ọmọborí Owó ni o, Ájì Akunyàrá ni o, àti gbogbo wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa. Kóìkì ni o, ẹ kàn sí wa. Tẹ bá ti kàn sí wa, wọ́n á sọ bí ẹ ṣe máa gba ṣe bẹ́ẹ̀ ṣe máa sanwó tẹ máa rí ìwé yìí gbà, wọ́n á sọ fún yín.
Ẹ jọ̀ọ́, nítorí tí Ọlọ́run Ọba, ẹ bá wa ràwé yìí. 10 péré ló kù, 10 péré báyìí ló kù ní London. Tó bá wá tán, àtúní kọ́kọ́ ẹbọ mi wàá mọ̀ bóyá ó sì wà ní ọ̀dọ̀ bàbá báyìí, torí wọn ò publish púpọ̀ torí owó. So tí wọ́n bá ti rí owó díẹ̀ gbà, wọ́n á tún send ẹ̀ láti publish. Kó tún publish ẹ̀ náà, ó ní bí wọ́n bí bàbá bí wọ́n ṣe lè wọ́n tó máa ń sọ pé bàbá wọ́n ti kówó jẹ, wọ́n ti kówó mì. Àfi kí Ọlọ́run kó dáríjì yín o. Ẹ jọ̀ọ́, nítorí tí Ọlọ́run Ọba, ẹ bá wa ràwé yìí. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. Nọ́mbà tí mo gbé sórí ìkànnì yìí náà, ẹ lè kàn sí wa ńbẹ̀. Nọ́mbà Yorùbá World Media, ẹ lè kàn sí wa, ẹ jọ̀ọ́, àbí kankan nínú wa tí ẹ bá ń gbọ́ ètò ẹ̀, tí ẹ bá mọ nọ́mbà wa, ẹ kàn sí wa. Àbí tí ẹ bá fẹ́ sọ, ẹ lè sọ ló sórí kinní báyìí, màá send nọ́mbà sí yín. Ẹ ní agbára ti Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ra ìwé yìí o, ó ṣe kókó gidi gan. Ṣé bẹ́ẹ̀ gbọ́ níbi tí bàbá wa Bísí Àkàndé ti sọ wípé gọ́ọ̀mẹ̀ntì ló pa Bọ́lá Ìgè? Ta ló wà ní gọ́ọ̀mẹ̀ntì nígbà? Who is the president then? Ẹ bá mi sọ sínú comment section. Bàbá wa Bísí Àkàndé ó ní gọ́ọ̀mẹ̀ntì ló pa Bọ́lá Ìgè. Dèní wọn ò mẹ́ni tó pa Bọ́lá Ìgè. Ta ló wà lórí?
Attorney General of the Federation is a disgrace to an entire nation. A big tragedy. The Attorney General of a country so killed without justice.
Wọ́n wá Bàbá Ògúnríbidó, wọ́n wá ṣe àwọn ọmọ ẹ̀ méjèèjì, àtàkọ́bí àti kejì, wọ́n béèrè interview lọ́wọ́ wọn. Wọ́n ní àwọn security níjọ́ náà, wọ́n ní wọ́n fún wọn láyè kí wọ́n wọlé kó lọ assassin ẹ̀ ni. Ẹ wòran nítorí tọlọ́run Ọba. Gbogbo ẹni tó bá ṣe kó má kú mọ́ o, ẹni tó bá ṣe kó má kú mọ́. Bàbá yìí náà ló wà lórí ipò nígbà yẹn, nígbà tó pa. Wọn ò dẹ̀ mọ díẹ̀ ní, wọn ò mẹ́ni tó pa. Wọ́n ní wọ́n arrest àwọn kan, wọ́n pàpà fi wọ́n sílẹ̀ ni. Débi àwọn security ilé tí wọ́n dẹ̀ ní wọ́n ọ̀rọ̀ kọ́kọ́ mention àwọn ẹni yẹn wípé ẹni báyìí báyìí ló wá, tí wọ́n wọlé, tí wọ́n dẹ̀ jáde. Ó ní nǹkan tí wọ́n sọ fọ́wọn. Ìgbà tó yá ni wọ́n sọ wípé ẹjọ́ ọ̀hún, wọ́n dojú ẹjọ́ bolẹ̀. Àgbọ̀n nǹkan wọn gbọ́ nǹkan kan máa lọ́lá gbọ́ àgbábọ̀ àgbọ́pá àgbọ́po bí àṣà búrọ́dà mi. Àṣírí ńlá sì pọ̀ rẹpẹtẹ tí ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká máa ṣèbàbọ̀ torí ó ṣì a máa bẹ́tò ìwọ 2 hours lálẹ́ yìí. Ẹ jẹ́ ká play ọmọ kan kẹ́ ẹ máa kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tún gbọ́ nǹkan tí àwọn èèyàn tún sọ, nítorí pé oríṣiríṣi òun ló wà tí à ń gbọ́, tí à ń Ọlọ́run máa kí ti wá gbọ́ ìgbọ́kúgbọ́ bọ̀tọ̀ àwọn nǹkan wà tó jẹ́ pé èèyàn ò tiẹ̀ mọ̀ ìpò ń ṣẹlẹ̀ yìí, ò gbọ́ rí. Èèyàn ò ti bá wọn pé, "Ah, ṣé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ ṣá?" Òun lẹ ṣe máa òun lẹ ṣe rí tí Ìgbòho fúnra rẹ̀ tó jáde tó sọ̀rọ̀. Ìtara ni.
Ìtara ni.
Tó jáde fún wa tó sọ̀rọ̀ pé má pààrọ̀ mi.
Ìgbòho kìkan rude now, ìtara ni.
Ẹ má pààrọ̀ mi, kí ló dé tẹ̀ ń pààrọ̀ mi, tẹ̀ ń bá wọn sọ ẹ̀jẹ̀ kọ́ lọ sóko? Olóko ò lè lọ sóko, olódò ò lè lọ sódò. Àwọn ọmọ Fúlàní, àwọn yẹn wá ń dáko, wọ́n ń di billionaire, wọn ò jẹ́ kí àwa róko dá. Bẹ́ẹ̀ kẹ̀ wọ́n ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹ jẹ́ ká níṣẹ́, ẹ jẹ́ kó àwọn àgbẹ̀ wa lọ sóko mọ́. Kí ló dé? Ẹgbọ́n ìfẹ́.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ tẹ́ wálé mi lórúkọ ẹ̀ ní 2021, tájà bá pógún ọdún láyé rẹ̀, ògùn ni yọ sáré kẹ́yìn ayé ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ tẹ́ wálé mi lórúkọ ẹ̀ ní 2021.
Ṣe tàì ṣe lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tán, wọ́n ní kó pa á, wọ́n tún ní kó pa á, ó tún jáde, ó sá lọ. Síbẹ̀síbẹ̀ wọ́n tún sì ń lépa ẹ̀mí. Gbogbo ẹ tó bá lépa Ìgbòho, tó lépa ẹ̀mí Ìgbòho láti ìbẹ̀rẹ̀ ni àti dìísìn ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn ni. Gbogbo yẹn má bá a ṣàṣẹ sí nǹkan tó sọ yìí.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ tẹ́ wálé mi lórúkọ ẹ̀ ní 2021, tájà bá pógún ọdún láyé rẹ̀, ògùn ni yọ sáré kẹ́yìn ayé ni. Bó tilẹ̀ kẹ́ pẹ́ láyé tó, àìsàn lẹ́ẹ̀fì lògbèsè ayé, ìdààmú, ikú gbóná ní ọ̀pá. Gbogbo ẹ̀ tẹ́ wálé mi lórúkọ yẹn, àtẹ́tẹ́ lọ́sùn lé mi náà, ẹ̀yin olórí búyì olùsì, ẹ̀yin rẹ̀ kẹrẹ̀ yìí kò ní dáa fún ẹ lọ sẹ́rù Fúlàní.
Wọ́n tà á sóko ẹrú àwọn ìkà.
Fúlàní ran yẹn wálé mi, ó tún ara yẹn ọmọ Yorùbá ẹ̀dẹ̀ tó ń bọ̀. Buhari bara gbanagbana, olórí bú yẹn, Buhari yẹn, gbogbo ọmọ tí Buhari bí yóò fọ ara ẹ̀ gbé wọn sí kó tó kú láyé. Ẹdún kẹwàá, Buhari, Muritala Muhammadu Buhari, president, former president of Nigeria, ìjọba rẹ lórí kọ́ lọ pa mí torí pé mo sọ pé wọ́n ń pa àwọn èèyàn mi. Wá kọ date ní ilẹ̀. Buhari, 2025 làwà yìí, February àbí?
Mo wá ń gbà aládùúgbò fún wọn Buhari àti gbogbo ẹ̀yin tẹ́ wálé mi lórúkọ yẹn àti gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ mọ̀ sí pé láti èní ìlọ, láti èní ìlọ, ìdùnnú ò ní jẹ́ tí tẹ́ fi jáde láyé. Ẹ mọ̀ fi ọwọ́ ara yín, Buhari, gbogbo ọmọ tó bí lójú ayé rẹ báyìí, ọ̀rẹ́ mọ̀ sí wọn ṣe lé ní tọ́wọ́ bá sin gbogbo ọmọ tó bí tán tó kú lójú èyí tọkọ̀ pa, èyí tí náà òjijì ó jò ó, èyí tí ó dààmú, àti èyí olóṣèlú ó yẹ yín mo ṣe ń sọ yẹn ò tẹ́ ẹ mọ̀ sí tó yẹ pé kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe jàmbá yẹn fún mi nìbàdàn tẹ́ ẹ gbọ́dọ̀ mọ́mọ́ kọ́mọ orókì láyà yìí àtẹ̀yìn tẹ́ súnmọ́ mi tí wọ́n pè lórúkọ yẹn tí wọ́n ní kẹ́ mọ̀ pè mí sí mo wà nulẹ̀, àti wọ́n ọ̀rẹ́ mi tí mo sọ fún pé ológbò yẹn o tí bá fẹ́ ṣe gbá tí mo fi tán ọ, èmi fi gbé ẹmúgùn ní olórí ibú, mo kàn fi tán ẹ nì pé mo máa ń do ológbò, mo máa ń ṣe, èmi kàn fi tán olórí burúkú rẹ̀, ìwọ́n wá ti believe orí kan pọ̀ ológbò. Ikú òjijì tẹ́ fi pa ológbò yẹn jọ yẹn, tọmọtọmọ yín, ikú òjijì ní ọ̀pá yín. Mo parọ́ fún ẹ ní èmi ò ń do ológbò, mo kàn parọ́ fún olórí burúkú rẹ̀ ní olùsì. Ẹ fẹ́ mọ̀dí abájọ ẹ̀yin olùsì, kò ní dáa fún yín. Ẹ ní nífọ̀kànbalẹ̀. Nàìjíríà ò ní nísìmí àfi tẹ́ bá pín. Nàìjíríà yẹn kò ní nísìmí àfi.
Bó tiẹ̀ ṣe bó ṣe bá wù mí tí mi ò kí ń gbọ́ èpè, bí mi ò tiẹ̀ ṣe kí máa ń láì kí máa gbọ́ èpè, ṣe rí èrè eléyìí mo bá ṣàmì sí i, torí pé ìtara ló fi sọ ọ̀rọ̀ yẹn. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn, aṣẹ́ ti gùn. Ẹ máa bá mi ṣàmì ẹ̀, ẹ máa ṣe àmì àmì sí.
Àfi tí olóyè, àfi tó bá jẹ̀bi wọn ló kù. Tí ò bá jẹ̀bi wọn, àṣẹ máa balẹ̀, àṣẹ dẹ̀ máa gùn. Bẹ́ẹ̀ ni.
Òun lélẹ̀.
Àjíà.
Ẹ jẹ́ ká gbélé, ẹ jẹ́ ká gbélé bàbá, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ àbọ̀.
Wọ́n adopt èèyàn. Ẹni tó fẹ́ ìyá yín Àṣàbí yóò forúkọ yẹn jù. Ẹ wo báwo ọmọ Yorùbá ṣe láyé. Tó bá jẹ́ pé nítòótọ́ Ọbásanjọ́ tẹ̀ jẹ́ kí sọ́kọ̀ bàbá yín, bàbá Yorùbá kan ló ọ̀nà yín, ló fún yín the privilege to get the last name of the Yorùbá. Ní bàbá Ọbásanjọ́, kí ló dé ní ẹ̀jẹ̀ Yorùbá tó tó yìí?
Ó ga jù.
Ṣé torí pé bàbá Ọbásanjọ́ from day one, wọ́n ní General Olútóyè, èyí lẹ́jọ́ kọ́ retire ẹ̀, orí ó bá yín sọ̀rọ̀ ìlú ìkùnmí. Ẹgbẹ́ lọ sọ fún Yar'Adua àti somebody else lẹ́jọ́ lọ sọ fún. Wọ́n ní Yar'Adua dẹ̀ pé General Olútóyè ó ní mo gbé jù sàdákàtà fún General Olútóyè tó bá ṣì wà láyé.
Wọ́n wà láyé, kódà wọ́n ti ọba ni wọ́n ní ìsìn.
With his full chest, he admitted, he acknowledged, he maintained that he said what he said.
Ọmọ ọkọ Yorùbá.
Wọ́n nígbà tí Yar'Adua ní kó máa lọ. Ìrọ̀lẹ́ ẹjọ́ yorí rédíò ní General Olútóyè ti gbọ́ pé wọ́n retire officially, nítorí kó sọ pé bó ṣe ń fi Fúlàní àtàwùsá sí orí ìkíní, ó yẹ kó máa fi ọmọ Yorùbá náà kó máa fi síbẹ̀. Wọ́n lẹ́yìn rẹ̀ gbé lọ. Nígbà tí pé confidential conversation ló bá yín sọ, ẹgbẹ́ lọ. Ẹjọ́ yìí náà tó jẹ́ tale bearer.
Last liquor.
Ẹjọ́ rẹ̀ ẹjọ́ ní kó kíni lẹ́yìn.
Tó fẹ̀gùn sọ́wọ́.
Ẹjọ́ yẹn tó ní kó fẹ́ lójú.
Tó fata sẹ́nu.
Bàbá Ọbásanjọ́, kí ló dé? Do you have this inferiority complex to the extent pé gbogbo ọmọ Yorùbá ògidì they dislike to the point of destroying them? Èmi ò mọ bí jáde mọ́ bàbá Ọbásanjọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé Ìgbò ní Ìgbò ni bàbá yín, ló bẹ́ ní ìyá yín, ẹ ti bá àwọn ọmọ Yorùbá lò. Ó jẹ́ pé àwọn ìwà kan wà láàrin wa ó yẹ kí ẹ ti absorb, kẹ́ ti imbibe. Ẹ ti rí iṣẹ́ ribiribi, iṣẹ́ làǹtìlanti, iṣẹ́ ràbí, iṣẹ́ kàǹgbàkàǹgbà tí bàbá Awólọ́wọ̀ ṣe. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ex-president OBJ, gbogbo nǹkan Awólọ́wọ̀ ṣe kalẹ̀, ẹ̀dẹ̀ tó ní àlọ́ Tó ṣe under Western Region, bàbá Ọbásanjọ́ Àrẹ̀mú Ọbásanjọ́, ẹ tẹ̀sí gbogbo ẹ̀ padà fún federal government.
Ó ti bàjẹ́ pátápátá.
Wọ́n mú nǹkan tó wà ní under the Western Region tó ń fi owó kòkó àwọn ọmọ Yorùbá náà, ẹ̀ dẹ̀ turn ẹ̀ into federal government property and asset. Ah, Ọbásanjọ́, àwọn alálẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá yín jà, àwọn èdìdí ọ̀run bẹ̀rẹ̀ sí ní jà yín rẹpẹrẹ.
Àṣẹ.
Ẹ ìjọba Yorùbá tó dẹ́gbẹ́ orí àkàbà. You stood on the shoulders of the Yorùbá. Débi débi tẹ̀lé tó pé kì í ṣe òye ṣe pé wọ́n pẹ̀lú bàbá yín yóò mọ̀ ní sí. Kò sẹ́ tó mọ̀ ẹni kan ẹ̀ ní God. You do not have the audacity to come forward and say, "Yes, Joseph Onyejekwe was my father."
No, he hasn't got the guts.
Ojú tì yín ni. Inú yóò dùn pé ìbò ní bàbá yín ni torí wọ́n fi ń jọba lóríṣiríṣi. Wọ́n ń gbé dájú ọmọ Yorùbá lẹ́yìn lórí. Gbogbo ẹ̀yàn máa lè tẹ́fẹ́ dúró sí orí àpèrè Yorùbá. Wọ́n lè jẹ́ àdúgbò wọn bá wọ bọ̀jẹ̀ ní kọ́lọ̀ wọn tiẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àlè yín pọ̀. Bàbá Ayọ̀ Adébánjọ, ọmọ àlè lẹ́yìn náà, ọmọ Ìgbò. Àtìgbà kan rí lẹ́yìn tí èjì Awólọ́wọ̀ ìrọ̀lẹ́ pa. Ṣé lọ sínú yín lẹ jẹ́ ọmọ Yorùbá?
Ẹ̀tanú.
Ọtí bàbá yín jẹ́ ọmọ Yorùbá, you help him a man because of his sterling qualities. Àwọn quintessential qualities tí bàbá yẹn ní. Èmi kan tí máa wọ̀ pé tí bàbá yẹn ṣe máa ń ṣe pé Olúwa, ǹjẹ́ mo lè àtẹ̀yìn wọn jẹ́.
Allah. Ṣé ti gbọ́ oríṣiríṣi ìbàjẹ́ tí bàbá yìí tó ṣe? Òun lẹ gbọ́ lóríṣi tó pọ̀, ó pọ̀ gidi gan tí ò ṣe kékeré o. Ìta gbọ́ lè ní nìyẹn o. Ó dẹ̀ pọ̀ torí mo mọ̀ yìí pé ẹ wo lórí comment section yìí gan ní nǹkan tí àwọn èèyàn tí wọ́n ti ń kọ síbẹ̀ nípa Ọbásanjọ́ tí mò ń gbé sókè, tí mò ń fi hàn gbogbo wa. Even bàbá yìí, bàbá ọba Olútóyè, ìwọ́n náà confirm nígbà tó ń ṣe interview nǹkan tí bàbá màmá sọ. Ìwọ́n náà confirm ẹ pé yes, he did it. Àìmọye èèyàn tó ti ṣe bẹ́ẹ̀. Ọ̀hún àti Káṣímáwò Abíọ́lá, kọ́lọ́n kó bá mi fi, kó bá mi dẹlẹ̀ fún, kó bá mi fọ̀rún kẹ́ wọn lọ́jọ́ lọ sí school. He hated him, he envy him like anything. Wọ́n ní kíní yẹn, ṣe mọ̀ pé ìlara máa ń jẹ̀yàn lára ni. Ẹni tó bá ní ìlara, ìlara jẹ bàbá, ó jẹ bàbá yẹn tán. Ẹ wo orú fóònù tó pe ọmọ Ìgbò yẹn, ó pẹ nìkíní, ó pẹ nìkejì, ó ní kó lọ dàlúrú, ó ní wọn gbọ́dọ̀ gbà tó rán rig election yẹn ni, kó lọ dàlúrú, kó lọ ṣe gbogbo. Ṣé ó jẹ́ kó máa ṣe kó jẹ́ kó máa sọ àgbà ló pè é bọ̀? Mi ò, èmi ò, ìgbà tí mo gbọ́ kinní yẹn, kò mi ò wà surprise, torí pé ńgbà tí wọ́n wọn Haúsá pè lọ́jọ́ kìíní, kó tó di wípé bàbá tiẹ̀ dìde gan, aṣíwájú kan dìde pé òun fẹ́ jẹ nǹkan kan, ló ti ní my Nigerianness is more than my Yorubaness, àbí kí ló ṣe sọ, bàbá ògùn?
Bẹ́ẹ̀ni.
So this man kò ń ṣẹ̀nìkan tó yẹ pé ẹ lè máa pè ní bàbá, ṣùgbọ́n wọn alálẹ̀ Yorùbá ẹ wọ́n máa dájọ́ fún Ọbásanjọ́ láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin máa rí gbẹ̀yìn àtúbọ̀tán bàbá tí Ọbásanjọ́, gbogbo wa wò àtúbọ̀tán wọn, à ń wò ó. Àdàbí tó bá yẹ pé gbogbo nǹkan tí wọ́n sọ sílẹ̀ yìí wọn ò ṣe é bọ́, tó bá ṣe é, ọ̀wọ́n nìyẹn, àtúbọ̀tán wọn nìyẹn, Ọlọ́run nìyẹn, torí pé wọ́n ṣe ìbàjẹ́ fọmọ Yorùbá. Ẹ lọ dá wá dúró o, bàbá Ọbásanjọ́. Mo mọ̀ pé kíní ìyá kan yìí, gbogbo yín lè máa ń wò, àbí àwọn tó bá mọ̀ yín, wọ́n máa ń wò, wọ́n máa send ẹ̀ sí yín, àbí wọ́n máa cut ẹ̀ fún yín. Ẹ lọ dá irú ìbàjẹ́ dúró, ẹ lọ dá dúró, kẹ́ máa tọrọ ìdáríjì, torí pé a lérò pé, torí àwọn èèyàn lérò pé ẹ ti jáwọ́ ni. Ẹ tún wá wò eléyìí tẹ ìta gbọ́ yìí, ọ̀rọ̀ last year lélẹ́yìí, ọ̀rọ̀ last year òun lélẹ́yìí, àbí year before ni tó ó máa ti ń pọ́dún 2 tọ́nà ó year before lélẹ̀ tẹ ní kí ọmọ Yíbò kọ́ lọ dàrú, kọ́ lọ ṣe kí wọ́n gbọ́dọ̀ gbà káwọn youth wọ́n á pa àwọn youth ní mélòó lọ́ fẹ́ pa nu.
Wọ́n ní kán lọ lockdown, lockdown, lockdown the country.
The whole country ó wà ń bẹ̀. Owó bàbá Ọbásanjọ́ kì í ṣe pé bóyá ó wù wọn ni, ṣùgbọ́n wọn ò mọ̀ pé bí awó ṣe ń dún lawó ṣe ń lù. Tẹ́yìn bá sọ pé ẹ lè pààyàn, wọn kan wà tó lè jiyàn. Òun nìyẹn, ẹ̀yin nìyẹn, Ọlọ́run ọba nìyẹn. Tẹ́ ẹ̀ bá lọ jáwọ́, Kẹ́ ẹ mọ bí Yorùbá ṣe máa kúrò ní ìgbèkùn. Àmọ́ pé ẹ̀ tiẹ̀ kò tiẹ̀ lè tọwọ́ yín wá, torí ìwọ̀ ọwọ́ yín bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn. Torí wọ́n ní ràdàràdà kì í bá ní lágbà, kékeré ló ti ń bá ní lọ. Ìwà tí wọ́n bá ti ní tó wá fi dìdá yìí, ó ti di bárakú. Ẹ ò gbà tí wọ́n ṣọ̀wọ́n ọba náà, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ọ̀dà wọn ọba. Ẹ jókòó, ẹ dìde.
Ẹ ó fi ó ń wá wọn lẹ̀ ní kán lè mọ̀ yìí pé kán lè mọ̀ Yorùbá lọ́wọ́ ńlẹ̀ ń bẹ́ẹ̀, kán lè mọ̀ pé Yorùbá ò jẹ́ nǹkan kan. Ó fi ó psychological message ó sàn sábà Yorùbá pé à jẹ́ nǹkan kan. Nǹkan tó ń sọ nìyẹn. Òun dẹ̀ lẹ́ni kan pọ́nlé tẹ̀ ń sọ̀rọ̀ Ọbásanjọ́.
Ọbásanjọ́, ọba kankan ò sọjọ́ fún ọ, ọba máa sanjọ́ fún alálẹ̀, àsanjọ́ fún Ọbásanjọ́. Ẹ rí gbẹ̀yìn ẹ̀, alálẹ̀ àsanjọ́. Gbogbo àwọn tí ó ti pa ní kọ̀rọ̀, tó ti pa ní gbangba, wọ́n máa ṣe ìdá, Ọlọ́run á ṣe ìdájọ́ ẹ̀. Ilé ayé ìdájọ́ wà o, torí kò sẹ́ni tó lọ sọ́run tó tí ìbò tó wá sọ fún wa wípé mo rí lágbájá ńbẹ̀, ṣùgbọ́n ilé ayé báyìí ní ìdájọ́ wà. Ẹ wo bàbá wọn lọ́hùn lọ́hùn, kí ló ṣe ń pè Maradona, kí ló ṣe ń porúkọ yẹn? Ó wà níbi tó wà báyìí, tó ń ṣu sára, tó ń tọ̀ sára. Àfi yọ ọ́, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ẹ̀dá ló máa jẹ̀dá níyà. Ẹ̀yin náà tí yín fẹ́ẹ́ dé, bàbá Ọbásanjọ́, tí yín fẹ́ẹ́ dé, torí àwọn ẹ̀ṣẹ̀ mi ò ní àforíjì ní nǹkan tí ẹ ti ṣe fún ọmọ Yorùbá, àwọn èèyàn tẹ́ ti pa torí kẹ́yìn lè gòkè, àìmọye tẹ́ ti pa torí kẹ́yìn lè gòkè. Bàbá Ọbásanjọ́, tẹ́ẹ̀dẹ̀ jáwọ́, tẹ̀dẹ̀ sì ṣe náà, àìmọye nítorí Nàìjíríà ò dáa, àìmọye ọmọ tó ti kú sí desert, àìmọye àwọn ọmọ tó wà nílùú Arab tí wọ́n ṣe oríṣiríṣi pẹ̀lú, torí Nàìjíríà ò dáa. Àwọn ọmọdé wo dẹ̀ ni? Àwọn ọmọ Yorùbá ni. Ọlọ́run á fìyà jẹ yín. Nínú comment section yìí náà láti ń rí nǹkan tẹ́ ṣe fún Stella, wípé èyí tí Stella fi ṣe yẹn, wípé plan ni tó fi kú yẹn, ó ní bó ṣe ṣe. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run ọba nìyẹn, tó fi jẹ́ pé nínú comment section yìí ká má rẹ́ nìkan tó máa ní ha Ọbásanjọ́ ṣe nǹkan tó dáa báyìí, àbí tó bá dẹ̀ jẹ́ pé rọ́ ni, kò sí nǹkan kan tá a máa ṣe fún yẹn. Tó bá wà lábẹ́ tó ń gbọ́ wa lálẹ́ yìí, láṣálẹ́ yìí, nítorí Ọlọ́run àti ilẹ̀ tẹ́yìn náà máa wọ̀ sùn, tí ẹ ti rí ìkankan tí Ọbásanjọ́ ṣe ní dáadáa, ẹ fi sí comment section. Ẹ bá wa fi sí ká tiẹ̀ fi sọ pé ẹnìkan ṣó, torí a ní comment bíbá, over 200 comments la ní lálẹ́ yìí. Kẹ́nìkan ṣó wá dìde kó sọ níbí báyìí pé à bàbá Ọbásanjọ́ ó ṣe báyìí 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 báyìí. Mo lèmi ń sọ wípé ìjọ tí a ti mọ, mo ti lé lọ́mọ 60 years o, ìjọ ta ti ń lọ sílé ọdún tá a ti mọ Abẹ́òkúta Old Road tá a máa gbà láti Ṣàngó dé Abẹ́òkúta, Ọbásanjọ́ wà lórí oyè for 12 years, kò dọ̀dà síbẹ̀, kò ṣe nǹkan kan sílẹ̀ Yorùbá. Bóyá a wá rí ẹni tó lè sọ fún wa, torí èmi máa ń lọ ṣọdún ní Abẹ́òkúta ni, mi ò gbé bẹ́ẹ̀. Bóyá a lè rẹni tó wà ní Ẹ̀gbá tó lè wàá sọ fún wa wípé Ọbásanjọ́ o, ó ní nǹkan kan tó ti ṣe sí Abẹ́òkúta tí àwọn èèyàn tó ń jẹ àǹfààní ẹ̀. Ẹ bá wa fi sí comment section, ẹ bá wa sọ ẹni tí Ọbásanjọ́ tó ti gbéga, bóyá ẹni tó ti bá Ọbásanjọ́ ṣiṣẹ́, torí a gbọ́ náà wípé àwọn tó ń bá ṣiṣẹ́ gan, tí bá rí i pé èèyàn kan ra, wọn ò gbọ́dọ̀ ra mọ́tò kan gbé lọ́bi iṣẹ́, wọn ò gbọ́dọ̀ kọ́lé, á béèrè, á probe pé mo lọ ti rówó, wọn ò gbọ́dọ̀ ṣe nǹkan kankan, security ibẹ̀ dẹ̀ tight bá máa jáde ní farm, téèyàn farm ńlá, farm tọmọ Yorùbá. Àbí Ọbásanjọ́ ṣe fẹ́ sọ fún wa pé ra farm yẹn ní sẹ́yìn lẹ́ní, ṣé ẹ rà á? Operation Feed the Nation.
Kí ni wọ́n.